Tó, ọpẹ́ ni fún Elédùmarè ọba, Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa padà sórí ìkànnì Yorùbá Space TV náà la ṣe wà. Ẹ káàbọ̀. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí. Ọdẹ odò bí tọ́dẹ̀ bá dùn lọ́dọ̀ yín bó ṣe dùn níbí, kájọ fi ọpẹ́ fún Elédùmarè ọba. Ó ní fídíò kan tí mo rí tí bródà wa Tani Olohun tí wọ́n ṣe, tí mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni, torí Yorùbá sọ pé àìsí ń bẹ̀ báyìí òun ni àìbá wọn dá sí i. Ọ̀rọ̀ náà, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó ti tójọ́ mẹ́ta tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí mi ò sọ̀rọ̀ sí irú nǹkan báyìí, mi ò tí sọ̀rọ̀ sí irú nǹkan báyìí rí, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ sí lónìí, torí pé ohun tó bá bá ojú wọn ní dandan ni kó bá imú. So kówó tó wá bá imú, ó yẹ kí ẹnu kó dá sí i. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n fi fídíò tí mo fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò náà kí n lè sọ̀rọ̀ lórí ẹ̀. Tí fídíò náà bá ti ń play, màá máa sọ̀rọ̀ sí àárín ẹ̀. So ẹ mo ṣe gáfárà kó tó di pé a máa tẹ̀síwájú ní àìgbà àkókò yín, láì fa àkókò gùn. Ẹ jẹ́ kí a lọ sínú fídíò tí mo fẹ́ kẹ́ ẹ wò.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo rí program, mo rí fídíò kan online ni ọba àwọn Fúlàní, àwọn yún emir wọn, ó wà ní airport. Nígbà tó wà ní airport tí gbogbo yẹn wá ń kọjá tán, kí àwọn aráàlú wọn, tí gbogbo wọn kí, wọ́n á bẹ̀rẹ̀, wọ́n pa kúbọ́kúbọ́kúbọ́, wọ́n bẹ̀rẹ̀ tán láti máa kí, wọ́n bẹ̀rẹ̀ tán láti máa kí, wọ́n bẹ̀rẹ̀ tán láti máa kí. Fídíò yẹn lẹ́wọ̀n yẹn, gbogbo àwọn tí wọ́n wá sọ́dọ̀ ọba wọn, gbogbo wọn náà ń bẹ̀rẹ̀ láti kí. Tí àwọn tí a sì ń sọ yìí, wọ́n ní ẹ̀sìn jù wá lọ, wọ́n mọ̀fin ẹ̀sìn jù wá lọ, wọ́n mọ gbogbo nǹkan nípa ẹ̀sìn jù wá lọ láwọn Fúlàní yìí. Tó yẹ pé àti ẹ̀gbà páwọn gangan ni wọ́n ń ṣẹ̀sìn. Nígbà tí àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn tá a mọ̀ pé wọ́n tá a mọ̀ kọ́ mọ̀sìn jù wá lọ yìí, tí ẹ̀sìn tiwọn tí wọn ò ṣe débi pé kí wọ́n rí ọba wọn, ìyẹn emir náà lọ́ba wọn, tí wọ́n pa kúbẹ́kúbẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ kí. Ẹ wá sọ́dọ̀ àwọn ọba tiwa. Mo wà láàfin kábíyèsí Ọ̀nìrìṣà níjọ́ wo, àwọn èèyàn yàtọ̀ sí àwọn ìgbìmọ̀ tán wọ́n tí àwọn àti kábíyèsí Ọ̀nìrìṣà jọ wà, yàtọ̀ sí àwọn èèyàn, àwọn tó ń dọ̀bálẹ̀ kí ọba nìkan nu, àwọn tó ń bọ̀ fọba nu, gbogbo àwọn tí ọba pè wá sí àpèjókòó, tó pè wá sí àpèjọ, kò sí ẹnì kankan tó lè dọ̀bálẹ̀ kí ọba nu wọn. Àwọn tó wá kí ọba jọ́nà lọ́la, àwọn jọ́nà, àwọn àfáà tí wá ń bí wà ń bẹ̀, àwọn àfáà tí wá ń bí wọ́n wà ń bẹ̀, wọn lára fẹ́ kọ́ bá ti wá nígbà àwọn gàmá ìkí wọn gan kábíyèsí Ọ̀nìṣà ọba wa Ọ̀jájá kìíní, mo yí kọ́ ọ̀tún o yí kọ́ òsì, ẹnu náà fi yí kọ́ ọ̀tún náà fi yí kọ́ òsì, ó fẹ́ kí ọba ọ̀kọ́lẹ̀ Yorùbá, òun fẹ́ ní yí kọ́ ọ̀tún, òun fẹ́ ní yí kọ́ òsì.
So ẹ̀yin èèyàn wa, níbi tí búrà mi Tani Olohun tí wọ́n sọ̀rọ̀ dé yẹn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ráńpẹ́ lórí ẹ̀.
Ẹsẹ̀ bí wọn ẹsẹ̀ bí wọn.
Àkíyèsí mi ni wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti so àgbàdo mọ́rùn, wọ́n ti wá di aláwàdà adìyẹ. Bẹ́ẹ̀ ni, àti wípé wọ́n ní ọmọ tó bá ti fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, wọ́n ní ọmọ àlè ni. Bẹ́ẹ̀ ni, ọba tí ó bá ti ń wọ́n, Yorùbá tún sọ̀rọ̀, wọ́n ní èèyàn kì í tara ilé ẹ̀ lọ́wọ́n lọ́pọ̀ kórìíra lọ́wọ́n ẹ̀hẹ́n tó ṣe bí èwe ẹ̀yìn àgbà o. Bẹ́ẹ̀ ni. Now, nígbà tẹ́ bá ti ń rí ọba, àwọn ọba aládé, àwọn ọba aládé, àwọn ọba aládé, àwọn ọba, ṣe mọ̀ pé wọ́n tún a ní ọba first class, second class nílẹ̀ Yorùbá nísìnyí. Nígbà tẹ́ bá ti wọ́n rí odidi ọba aládé, tẹ́ bá ti ń rí àwọn first class ọba tó jẹ́ pé gbogbo àpèjẹ, gbogbo celebration, gbogbo ceremony tó máa fẹ́ ṣe, àti olóṣèlú, àti chairman, àti councillor, àti governor, gbogbo wọn náà máa pè wọ́n síbẹ̀, wọ́n á dẹ̀ dá wọn lóhùn, wọ́n á wá síbẹ̀. Tí nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, Torí pé ẹ̀ ń rí ọba lónìí, ẹ̀ ń rí ọba níbẹ̀ yẹn lọ́la, ẹ̀ ń rí bí ọba kábíyèsí níbẹ̀ yẹn lọ́túnla. Àpọ́nlé yẹn ń dínkù díẹ̀díẹ̀ ni. Ẹ yẹ wo àwọn bàbá wa ńgbà ayé wọn, àwọn ọba kan wà ńgbà ayé wọn tó jẹ́ wípé nígbà míì odidi ọdún kan wọn ní jáde kúrò nínú ààfin wọn. Odidi ọdún kan wọn ní jáde kúrò nínú ààfin láì bá ṣe wípé ó ní nǹkan pàtàkì tó ń fẹ́ wá ṣe nínú níta, àbó ní ayẹyẹ kan tí ìlú fẹ́ ṣe tó jẹ́ pé ọba gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn ọba yẹn ò ní jáde síta ńgbà yẹn. Ìgbà yẹn lọba níyì. Ẹ́ ìgbà yẹn ni ọba níyì. Ohun tó ṣa ara àwọn tó ṣàkóbá fún ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, látòkè ló ti bẹ̀rẹ̀. Láti òkè ló ti bẹ̀rẹ̀. Nígbà tí ọba bá ti di pé ní báyìí sìn, ìjọba ló ń sanwó fún ọba. Ṣe níbi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ìjọba ló ń san sálárì fọba. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ohun tó ń pè ní ìjọba, ohun tó ń pè ní ìjọba, àwọn ọba wa láyé ìgbà yẹn, àwọn gangan náà ń pè ní ìjọba. In fact, ìpàdé táwọn ọba bá ṣe, ìpàdé tí àwọn ọba bá ṣe lápapọ̀, ọba ìlú báyìí ó wá, ọba tọ̀hún ó wá, ọba tibí ó wá, tí gbogbo wọn bá ti parapọ̀, ìpàdé tó bá jọ ṣe papọ̀, òun náà máa ń pè ní ìjọ àwọn ọba. Bá a ṣe ní ìjọ mùsùlùmí lónìí, tá a ní ìjọ Kìrìsìtẹ́nì, tá a ní ìjọ àwọn àbáláyé lónìí, bẹ́ẹ̀ la ṣe ní ìjọ àwọn ọba nígbà yẹn. Àwọn ìjọba ìjọ àwọn ọba ńgbà yẹn ló transform díẹ̀ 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 títí di ìsìn tó padà di ohun tó ń pè ní ìjọba. Láyé ọjọ́ sí, kò sí nǹkan tó ń jẹ́ senator, House of Rep, commissioner, governor, president. There's nothing like that. Àwọn ọba ló máa ń sọ pé báyìí la fẹ́ ṣe, báyìí ni ó ṣe yẹ kó lọ nílùú, nǹkan báyìí ló nǹkan tó báyìí báyìí tó bá ti ṣẹlẹ̀ nílùú, òun ni àwọn tó bá ti sọ pé ó máa rí bẹ́ẹ̀, òun ni abẹ́ gé. Ohun táwọn ọba bá ti sọ ńgbà yẹn, òun làbẹ́ gé. Ṣùgbọ́n nísìnyí, àwọn ọba ò nírú àṣẹ yẹn mọ́. Òun ló fà tó fi dà yẹn pé ojú wọn rí ẹ̀gbin, ojú wọn rí ìwọ̀sí látọ̀dọ̀ àwọn olóṣèlú ni o. Àti èyí tó kéré jùlọ láàárín òṣèlú a máa wẹnu wọ̀tọ̀ sọ́ba. Ordinary senate, ordinary kí wọ́n ti ń pè, House of Rep member míì kò lè dọ̀bálẹ̀ fún ọba ìlú ẹ̀ mọ́, torí pé òun ló ń san salary fún. Ṣé tí ibi tí wàhálà ti wà? Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí síwájú.
The Eagles. Ẹsẹ̀ bí wọn o, ẹsẹ̀ bí wọn.
Ẹbí wọn kọ́.
Torí ìmọ̀ tí ọba fẹ́ gbà lọ́wọ́ wọn kì í bí ó ní nǹkan tó fẹ́ fọba. Ọba ló lè fún wọn ní nǹkan. Torí ó ṣe jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ bíi babaláwo, àwọn tó jẹ́ kábínẹ̀tì ọba nìkan yóò mọ bọ̀wọ̀ fọba. Tẹ́ bá rántí jọ́ kìíní tá a sọ wípé àwọn kan wá dáàfin kábíyèsí rú. Níbi tí wọ́n bẹ̀rẹ̀ nu àkọ́kọ́ ní ọ̀wọ̀ téèyàn bọ̀ fọba tí mo lárọ́ bá àwọn ẹ̀míà yẹn, àwọn ẹ̀míà ni wọ́n bẹ̀rẹ̀. Kò sí bẹ́ẹ̀ kó jọlọ́pàá ní nọ́ọ̀tì ó bẹ̀rẹ̀ ni. Tó bá rí ẹ̀míà.
Torí pé àwọn yẹn ò tí ì tara wọn lọ́pọ̀.
Tẹ́yìn bá ti wá dọ́dọ̀ ọba tiwa, ẹ̀rí kábíyèsí o, orí adé mo kiri adé o, bàbá mi ètò pé lórúkọ o, bàbá mi ọ̀jẹ̀já mo yìn lórúkọ o, ó sá mọ scope ọba.
Níbi tí agbọ́dé yẹn, ara ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn ọba wa ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún ti ní, yàtọ̀ sí pé ìjọba ń sanwó oṣù fún wọn tó jẹ́ ẹ̀tọ́ wọn, wọ́n tún ní àwọn àṣírí kan lọ́wọ́ ọba, lọ́wọ́ àwọn ìjọba. Ṣó ti yé yín? Wọ́n ti ní àwọn àṣírí kan lọ́wọ́ àwọn ìjọba. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ aráàlú tí ẹ sọ, tí wọ́n ń sọnù fídíò yìí pé wọn ò fọwọ́ fún kábíyèsí mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú àbáwọn àáfàá àbáwọn pásítọ̀ tí wọn ò fọwọ́ fún ìjọba, nígbà tí àwọn pásítọ̀ àbí àwọn àáfàá bá ti rí ẹnìkan, bóyá olóṣèlú ni o àbí èèyàn kan míì tó súnmọ́ ọba níwọ̀nba, tó rí pé irú ẹni bẹ́ẹ̀, torí pé ipò tó wà kò lè fi ọ̀wọ̀ tó tọ́ fún ọba, òun náà wò pé ẹ kí lẹni báyìí báyìí fi ṣorí tóun náà fi ṣorí. Ó túmọ̀ sí pé kò ṣe gbogbo, kò jẹ́ dandan fún gbogbo èèyàn láti máa dọ̀bálẹ̀ fún ọba àbí láti fi ọ̀wọ̀ tó tọ́ fún ọba. Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, á wá di àṣà, á wá di pé káwọn èèyàn máa kí ọba ní tẹ̀ǹtẹ́, á di pé káwọn èèyàn máa kí ọba o, kábíyèsí o, mo ṣe kíní kan o, mo yíká ọ̀tún, mo yíká òsì o, lórí ahọ́n lásán.
Ibi tí àwa Yorùbá ti ṣìnà, ọ̀nà ti jìn gan o. Ibi tí a ti kùnà, ó ti jìnnà gan. Ó dẹ̀ máa tún gba àkókò tó máa pọ̀ díẹ̀ ká tó lè wára wa rí padà sójú ọ̀nà tó tọ́. Torí nǹkan tó bàjẹ́ fún 20 ọdún, 30 ọdún, 50 ọdún, kò ń ṣe nǹkan tá a máa sáré tún ṣe láàárín ọdún kan. Brọ́dà wa Tani Olohun yìí, àfi bẹ́ẹ̀ ni pé àwọn baba ńlá wa ló padà sínú arákùnrin yìí tí wọ́n tì wọ́n jáde pé ó yá, lọ máa sọ. Ohun tó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa fetí sí arákùnrin yìí, òun ni wípé ó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nígbà kan rí. So nítorí pé òun náà ti wá rí, ó ti mọ inú àti ìta ẹ̀sìn mùsùlùmí ló jẹ́ káwọn èèyàn máa gbọ́ pé ah, irú ẹni tó lè jẹ́ mùsùlùmí tó wá padà ń sọ ọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, tó jẹ́ tó wọ́n padà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àṣà ilẹ̀ Yorùbá, dájúdájú ẹni mọ tó ń sọ. Irú àwọn èèyàn báyìí kẹrẹ, a tún nílò ọ̀pọ̀lọpọ̀ irú wọn nílẹ̀ Yorùbá láti dìde, láti jáde. Àtàyìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òótọ́ nípa àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, gbogbo yín ló yẹ kẹ́ ẹ dìde lásìkò yìí. Torí ká má parọ́ fúnra wa, tí a bá ń bá bá a ṣe ń bá báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn jẹ́ orúkọ Yorùbá mọ́ o. Tá máa sọ pé ìran kan parun, ìran kan parun, kò dìgbà tí ogun bá ṣẹlẹ̀ tó bá fi pa ogun wọn run o nínú ìlú kí irun yẹn tó parun o. Kò dìgbà tí wọ́n bá sọ pé ẹ wàhálà kan ṣẹlẹ̀, wọ́n á ja ogun kan, wọ́n á bẹ̀ sí ní gé àwọn èèyàn lórí, ẹ wọ́n á pa èèyàn 50,000 kí ìran kan tó parun. Kò rí bẹ́ẹ̀. Ẹni tẹ́ ẹ bá ti gba orúkọ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ gba orúkọ táwọn bàbá àwọn ìran ìran ẹ̀ ń jẹ́, tẹ́ bá ti gbà lọ́wọ́ ẹ̀ tí yóò jẹ́ orúkọ àwọn bàbá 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 ẹ̀ mọ́. Bishop Ajayi Crowther, ṣe mọ̀ pé Yorùbá ni bàbá yẹn? Crowther ò ń ṣe orúkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ń gbọ́ tó wọ́n ń pè àwọn èèyàn ní Bọ̀dé George, irú bàbá Bọ̀dé George, George ò ń ṣe orúkọ ilẹ̀ Yorùbá. Orúkọ àwọn amúnisìn, àwọn amúnilẹ́rú láyé ìjọ yẹn. Ẹni tó bá ti jẹ́ amúnisìn gbà yẹn, tó bá ti mú ẹ, tó bá ti kó ẹrú, orúkọ wọn, orúkọ amúnisìn yẹn làwọn ẹrú yẹn máa jẹ́. Wọ́n á mú orúkọ àwọn àkọ́kọ́ àti orúkọ olúwa wọn gbà yẹn, tó bá jẹ́ olúwa wọn. Ẹ̀ mọ̀ pé ẹni tó bá ti nìyàn náà pè ní olúwa. Olúwa wọn gbà yẹn, orúkọ ẹ̀ náà máa padà máa jẹ́. Tí ó yé yín báyìí? Orúkọ ẹni yẹn náà máa jẹ́. Òun ló fi jẹ́ pé àbẹ̀sí ní àwọn orúkọ tí òun ṣe orúkọ Yorùbá, ṣùgbọ́n tó ti jinlẹ̀ ní orúkọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kíyàn máa jẹ́ Crowther, kó máa jẹ́ George, kó máa jẹ́ Smith, ó dẹ̀ lóhun Yorùbá. Kò ń ṣe pé àwọn náà fẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n torí pé wọ́n ti compulsory fún wọn gbà yẹn, orúkọ táwọn bàbá wọn jẹ́ kó tó kú nìyẹn. Bàbá wọn tàdé sọ ìkẹrẹ, sorry to say that, ẹrú ni wọ́n fi wọ́n ṣe kó tó kú. Ẹrú ni wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ bàbá yẹn ṣe. Látara pé wọ́n sọ wọ́n di ẹrú, orúkọ àwọn tó mú wọn lẹ́rú ló fún wọn ní orúkọ tó ń jẹ́ ńgbà yẹn, tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ orúkọ yẹn tó fi kú. Orúkọ yẹn, ńgbà tó wá bímọ náà tán, táwọn náà bá bímọ tán, ọmọ wọn náà máa jẹ́ orúkọ tó bá fún wọn àti orúkọ tí ẹrú fún ẹ, tí amúnisìn wọn fún wọn. Ṣe ti rí pé wàhálà wà nílẹ̀ Yorùbá báyìí? Ṣe ti rí ibi tí wàhálà ti wà tó fi jẹ́ pé ìran Yorùbá ní iṣẹ́ púpọ̀ láti ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n máa sọ pé àwọn tó ń ṣe ẹ̀sìn àbáláyé, ẹlẹ́bọ ni wọ́n. Máa wá máa béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wípé kí ni ìtumọ̀ ẹbọ? Kí ló ń pè ní ẹbọ? Tẹ́ bá sọ pé ẹlẹ́bọ ni àwọn kan, láti inú Bible àti Quran tí gbogbo yín ń kà, tí gbogbo wa ń kà, àti inú Bible àti Quran náà ti ń ṣe ẹbọ, àbí bẹ́ẹ̀ kọ́? Now, kí ló ń pè lẹ́bọ? Ẹbọ ní èdè òyìnbó, wọ́n ní sacrifice. Tẹ́ bá wo nǹkan tó ń pè ní sacrifice, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ lọ sí Mecca, tẹ́ lọ forí bọlẹ̀ fún òkúta, tẹ́ lọ ń di òkúta mú, tẹ́ lọ ń gbàdúrà ń bẹ̀. Àtàwọn mùsùlùmí, àwọn kìrìsìtẹ́nì tó máa lọ sí Jerusalem, àwọn náà lọ síbi òkúta, wọ́n á lọ síbi òkúta kan, wọ́n á lọ máa ṣàdúrà ń bẹ̀. Ẹ̀yin irú yín á máa pe àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ máa pè wọ́n ní ẹlẹ́bọ. Kí ni ẹbọ gangan? Ẹbọ jẹ́ ohun tí èèyàn mú, kódà kò ń ṣe pé kíyàn mú ẹ̀kọ àbákàrà nìkan náà pè pé èèyàn ń ṣẹbọ.
Ká mú ẹ̀kọ, èkuru, àkàrà, òun nìkan kọ́ náà ń pè ní péyàn ṣẹbọ. Bẹ́ẹ̀ kẹ̀rí, kò sẹ́ni tí ò kì í ṣẹbọ nínú gbogbo wa. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí ẹ bá lọ sí church ńgbà míì, tán bá ní ó yá, wọ́n máa ṣe iṣẹ́ ìṣẹ́gun fún ẹlòmíì, wọ́n á ní wọ́n á ṣe ìpèsè. Ìpèsè tẹ́ ẹ̀ ń ṣe nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣe bí ẹbọ náà ni, ẹ kàn fún ní orúkọ míì. It's just a rebrand name, pé ẹ má jẹ́ ká pe tiwa ní ẹbọ, ẹ jẹ́ ká sọ pé ètùtù, ẹ jẹ́ ká pè ní ìpèsè. Ẹ pè ní ìpèsè. Ẹ̀yin mùsùlùmí náà ṣe ti yín, olórúkọ tẹ máa ń pè é, mi ò mọ̀ ni. Ẹ wọ́n máa sọ pé àwọn kan ẹlẹ́bọ ni wọ́n. Torí ìdí èyí, ẹ máa gbogbo ohun tó bá ti wá jẹ́ tàwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ yẹn, ẹ ò fẹ́ ní nǹkan kan papọ̀ bá ṣe papọ̀. Arabi tí a ti ń kùnà nìyẹn tipẹ́tipẹ́. Ẹ̀sìn táwọn tó jẹ́ ẹ̀sìn tá à ń ṣe ń sìn, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó jẹ́ tiwa ń sìn, tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá tí kọ́kọ́ lọ sí school fún, kò lè yé eyín. Ẹ dẹ̀ rò pé ẹ̀yin lẹ ní ẹ̀sìn yẹn, tó jẹ́ pé ẹ kọ́kọ́ máa lọ kọ́ èdè ẹ̀, ẹ kọ́kọ́ máa lọ máa kọ́ ìmọ̀ ẹ̀ lọ́tọ̀ kẹ́ tó lè understand ẹ̀. Ṣé àwọn tí Lárúbáwá, ṣé wọ́n sọ fún yín pé wọ́n lọ sí school Arabic kan tó kọ́ Arabic? It is their language, is their way of life. Ohun tó bá dẹ̀ ti jẹ́ way of life àwọn èèyàn kan is going to be, ó máa jẹ́ tó máa rọrùn fún wọn láti ṣe. Wọn ò dẹ̀ mú ayé nira fúnra wọn tó bẹ́yìn ṣe wá mú tó nílẹ̀ Yorùbá yìí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín wá sọra yín di àjòjì, ẹ sọra yín di ará Lárúbáwá torí pé ẹ̀ ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ ṣe tó yẹ pé àwọn ìlú tó ń ṣe tó kù tá a mọ̀ tó ń ṣe, ayé wọn dájú ayé yín lọ. Ìbá jẹ́ pé ẹ̀sìn tá à ń ṣe ó gbè wá, ẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn lórí ìlú ni o, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn lórí ìlú tó máa fi ẹ̀sìn bójú pé ẹ̀sìn báyìí náà wọ́n ń ṣe, torí pé wọ́n ń ṣẹ̀sìn tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú Nàìjíríà, ìbá jẹ́ pé ìṣẹ̀ṣe wa là ń practice, ẹ́ ìbá jẹ́ pé ìṣẹ̀ṣe àbí tradition la fi ń búra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn politician wa, ṣé wọ́n lè máa ṣe ìwà àbàjẹ́ tọ́pọ̀lọpọ̀ wọn ń wù lónìí? Bọ̀ torí pé wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe àwọn nǹkan yẹn, ó máa bí wọ́n kíákíá. Wọ́n á máa sọ pé ẹ̀sìn mi ò gbà kí n ṣe ìbúra pẹ̀lú Ògún, ẹ̀sìn mi ò fààyè gbà kí n ṣe ìbúra pẹ̀lú Ṣàngó, àbí ẹ̀sìn mi ò gbà kí n ṣe ìbúra pẹ̀lú omi. Tó bá ní ká wá múlẹ̀, wọ́n á ní ẹ̀sìn àwọn ò gbà. Ẹ̀sìn gan kẹrẹ, kò ṣe pé ń practice ẹ̀sìn yẹn, kò ṣe pé ń practice ẹ̀, ẹ kàn fi ń tàn àwọn èèyàn lásán ni. So àwa Yorùbá ní iṣẹ́ tó pọ̀ láti ṣe ká má bàa pa, kí ìran Yorùbá má bàa parun pátápátá. A ní iṣẹ́ tó pọ̀ láti ṣe, torí tó bá fi máa di bí 20 ọdún, 30 ọdún, 50 ọdún síbi tá a wà yìí, ẹ́ sọ́gọ́rùn-ún ọdún, ó ṣeé ṣe kó má tiẹ̀ sí ọmọ Yorùbá nǹkan tó máa jẹ́ orúkọ Yorùbá mọ́. Nígbà tó bá jẹ́ pé ọmọ Yorùbá wa ti ń jẹ́ Abdulhamid, Abdulgafar, orúkọ tí ò sí ní orúkọ Yorùbá. I'm sorry to use ọdún àwọn orúkọ tó bọ́ síbi lẹ́nu mò ń sọ yẹn. Àwọn tó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi kò ṣe pé mo fi ń bú wọn, ṣùgbọ́n àwọn orúkọ yẹn ń ṣe orúkọ wa. Tẹ́ ẹ bá láròjinlẹ̀, ẹ mọ̀ pé àwọn orúkọ yẹn kò ń ṣe orúkọ Yorùbá. Ibo lẹ fi Ọláwùnmí sí? Ọlákúnlé, Ọláṣílé, Bántálẹ́, ẹ àwọn orúkọ nìyẹn, àwọn orúkọ tó ní oríkì nínú. Nínú gbogbo ẹ̀yà tó lọ́n dá láyé, ìran Yorùbá nìkan náà lọ fún ní la ní oríkì. Oríkì tẹ́lẹ̀ mi máa gbọ́ báyìí torí ẹ̀ máa wú pé ah, you connect yourself to the roots. Nígbà tó bá ń gbọ́ àwọn oríkì yẹn, wàá mọ̀ pé ibi tó ti wá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí sìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa rí wọn ní rí pé ṣé Yorùbá náà wọ́n lè ṣá, ṣọmọ Yorùbá dẹ̀ ni wọ́n, Yorùbá dẹ̀ ni wọ́n o. Yorùbá lọ̀pọ̀lọpọ̀ wọn dá, as in tí apá ọ̀sùn wọn, apá òsì wọn, ọmọ Yorùbá gidi ni wọ́n. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí wọn lónìí, wọn ò tiẹ̀ ta, wọn ò tiẹ̀ yàtọ̀, wọn ò tiẹ̀ jọ ọmọ Yorùbá kankan. Kò sí nǹkan kan tẹ́ máa fi sọ pé ọmọ Yorùbá ni wọ́n yàtọ̀ sí èdè tó ń sọ lẹ́nu. Tó máa ń sọ Yorùbá lẹ́nu, ẹ máa fi mọ̀ pé Yorùbá náà wọn eléyìí. Kí ló fà á? Wọ́n fẹ́ jẹ́ kí ìwòsí wọn kó dàbí tàwọn Alárúbáwá, àwọn tó fún wọn lẹ́sìn. Ẹ jẹ́ ká lọ rórí wa, ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ìran yín, tẹ́ ẹ fẹ́ kí ìran yín parun, ẹ jẹ́ ká tún àrònú àti ọ̀dọ̀fin wa ká tún pè wálé, ká mọ ibi tá a ti ń bọ̀. Ẹ wo ọjọ́ ọ̀la Tẹ́ ẹ̀ bá fẹ́ kí ìran Yorùbá ní kó parun ni mo sọ o. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí ìran Yorùbá parun, tẹ́ ò náání ìran yín, tó yẹ pé àṣà aláṣà, èdè elédè lẹ́ ń gbé lárugẹ. Tẹ́ bá gbọ́ táwọn mùsùlùmí bá bẹ̀rẹ̀ sí ní sọ èdè Lárúbáwá báyìí, ẹ máa wò pé ṣé ṣẹ́ni yóò ṣe Yorùbá ni? Because ó ti dùn lẹ́nu wọn, wọ́n ti kọ́ èdè, wọ́n ti kọ́ bó ṣe ń lọ àwọn yẹn. Wọ́n á wá lọ àwọn yẹn débi pé mi ò wá láti wá tako ẹ̀sìn o, àmọ́ mò ń sọ fún wa wípé ẹ jẹ́ ká padà sí orísun wa. Ṣé ti rí ọ̀rọ̀ tí brother Tani Olohun tó máa ń sọ lójú ọ̀pọ̀lọpọ̀ máa dàbí pé ó kò fẹ́ wọn tako ẹ̀sìn, ṣùgbọ́n that brother is looking at tomorrow. Ọjọ́ iwájú Yorùbá ni brother yẹn ń wò, ọjọ́ ọ̀la Yorùbá. Kí tí Yorùbá mo ní tàbá ṣọ́ra, ìran Yorùbá ẹ̀ wọn ò ní gbọ́, wọn kàn máa fi orúkọ ìran Yorùbá pàtàn tó bá yá ni, torí àṣà wa wọ́n ti ń gbà lọ́wọ́ wa, èdè wa wọn ò jẹ́ káwọn ọmọ gan sọ́n lè wé mọ́. Wọn ẹ tó bá sọ Yorùbá ń gbà mí ní school, wọn á ní sọ vernacular ni. Lórí ilẹ̀ Yorùbá ni o, lórí ilẹ̀ Yorùbá ni. Kò ṣe pé o lọ sí even, kò ṣe pé yẹn lọ sílẹ̀ Haúsá o, ò lọ sílẹ̀ Ìgbò, lórí ilẹ̀ Yorùbá ẹ, lórí ilẹ̀ àwọn bàbá bàbá ẹ, wọ́n á sọ pé ìran ẹ vernacular ló ń sọ. Kò máa sọ pé ọmọ Yorùbá ń sọ vernacular nílẹ̀. Kí náà pé vernacular? Èdè àjòjì náà pé vernacular. But are you speaking strange voice, strange language in your own father's land? Ṣé èdè Yorùbá, ṣé ó tún jẹ́ vernacular nílẹ̀ Yorùbá ni? Ṣùgbọ́n torí pé àwọn tó wá kó wa lẹ́rú, tó mú èdè wá fún wa, tó mú ẹ̀sìn wá fún wa, wọ́n ti jẹ́ kó yé wa pé èdè tá à ń sọ yẹn, èdè yẹn òun ṣèdè tó dáa. Èdè tiwọn la gbọ́dọ̀ kọ́, la gbọ́dọ̀ máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa, kíní yẹn ti wá, ó ti wá stick to some people's memory, ó ti stick sí ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá, tó ti wá jẹ́ pé ó ti wá mọ̀ yẹn lára, tó wá wò pé ó ti wá rí èdè English àbí èdè Arabic as their normal language. Wọ́n ti rí ẹ̀sìn English or ẹ̀sìn àwọn Arabic àbí ẹ̀sìn Israel as their religion. Mo máa ń sọ fáwọn kan, mo ní kò sí nǹkan tó ń pè ní ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá sọ pé lágbájá ṣe báyìí báyìí, ó dẹ́ṣẹ̀, ohun tí à ń pè ní ẹ̀ṣẹ̀, tó ń pè ní ẹ̀ṣẹ̀ nínú Bible àti nínú Quran, it is má ṣe àti ṣe tó wà nínú ìlú, which is under the constitution of the country or of a land. Nínú ìwé òfin ìlú ni ṣe má ṣe tó wà. Àwọn kan yẹn náà wá sọ di tó bá ti ṣe báyìí, ó ti dẹ́ṣẹ̀, tó bá ti ṣe báyìí, tó bá ti ṣe bẹ́ẹ̀, òfin ìlú ló máa fìyà jẹ, Ọlọ́run kankan kọ́ ló máa fìyà jẹ. Ẹ má yẹ kán tàn yín mọ́. Tó bá dẹ́ṣẹ̀ kan, tó bá ṣe nǹkan kan, ẹ tó bá ṣe nǹkan kan nínú ìlú, òfin ìlú yẹn ló máa sọ pé nǹkan tó ṣe yìí ó tọ́, nǹkan tó ṣe yìí kò tọ́. Ṣe báwọn ìlú kan wà tó yẹ pé bàbá ó lè fẹ́ ọmọ tó bá fẹ́, kò ń ṣe ẹ̀ṣẹ̀ nílùú yẹn, òfin ìlú yẹn ni. So tí o bá ti ṣe, tó bá ṣe nínú ìlú yẹn, kò sí ìjìyà kankan bẹ́ẹ̀. Bó tó bá ṣe ń lu ibòmíì tí òfin ìlú yẹn ò fàyè gbà, wàá jìyà lórí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wàá jìyà lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe nínú ìlú tó máa sọ pé má pààyàn, tó bá pààyàn, máa pa ẹ́ ni. Ṣèbí tó bá ti pààyàn lóòótọ́ nínú ìlú yẹn, wàá pa ẹ́. Ìlú mi dẹ̀ wà tó yẹ pé wọ́n sọ pé tó bá pààyàn, o kàn máa lọ sẹ́wọ̀n lórí ẹ̀ ni, àbí? Now, àwọn òfin tó wà ní Bible, àwọn ìlú kan àwọn nǹkan yẹn ti ṣe. Gbogbo àwọn òfin tó wà ní Bible, bó àwọn tó rúfin inú ìlú yẹn, ó ṣàní ìjìyà tó tọ́ sí wọn tán dẹ̀ fi jẹ wọ́n nínú ìlú yẹn, nínú àwọn Bible àti Quran yẹn. Ó ṣe wá di pé àwọn nǹkan yẹn wá di ó wá di general assumption nísìnyí pé tíyẹn bá ti ṣe báyìí báyìí, ó ti dẹ́ṣẹ̀. Ohun tó ń pè ní ẹ̀ṣẹ̀, Ọlọ́run kọ́ ló máa fìyà ẹ̀ jẹ. Ọlọ́run kọ́ ló máa fìyà ẹ̀ṣẹ̀ jẹyàn, ìjọba ìlú ló máa fìyà tó bá ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó bá ti ṣẹ̀. Kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn lórí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ àṣírí yìí. Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní kán lọ, wọ́n lè ní kán lọ parí ìlú kan nu. Wọ́n á ní kán lọ parí ìlú kan nu. Ìbáàjẹ́ yàn 50,000 lọ pa ń bẹ̀. Wọ́n mọ̀ pé kò sí ẹni tó fẹ́ bẹ̀ wọ́n lọ́wọ́ tí wọ́n bá kú tán. Ayé yìí, tí ò bá ti sí pé ní kankan bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò nínú ayé yìí, kò sẹ́ni tó máa bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń ṣe torí agbára tán ní lásìkò yẹn lọ́ fi máa ń ṣe é. Nígbà lọ́pọ̀lọpọ̀ gbà, ìgbẹ̀yìn wọn lè má wá dáa o, tó túmọ̀ sí pé wọ́n ti jìyà ẹ̀ṣẹ̀ táwọn ìwà ibi tán ṣe nínú ayé yìí.
Bọ̀ kó máa tún wá kọ́ lọ, wọ́n máa tún lọ jìyà kan lọ́run. Ẹ̀tàn lásán ló wà ń bẹ̀. Mi ò ní ká máa ṣe ìbàjẹ́, mi ò ní ká máa ṣe dáa, mi ò ní ká máa ṣe ká máa hùwà burúkú ló dáa. Ṣùgbọ́n ìwà burúkú tọ́pọ̀lọpọ̀ ń wù lénìí, especially àwọn olórí nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n mọ̀ pé kò sẹ́ni tó máa bí wọ́n ní lérè. Wọ́n mọ̀ pé kò sẹ́ni tó máa bẹ́wọ́ wọn wò lórí ẹ̀ náà ṣe ń ṣe. Ṣùgbọ́n tó wá yẹ pé èèyàn lásán, aráàlú lásán ló ń ṣe, wọ́n á sọ fún yín pé tó bá ti ṣe báyìí báyìí o, ẹ máa lọ jìyà lọ́run o. Bẹ́ẹ̀ ni pé ẹnìkan nínú wọn ti dé ọ̀run rí tó mú ròyìn wá pé bí ọ̀run ṣe rí lélẹ̀. A ní sọ̀rọ̀ kí tó tán lẹ́nu torí àwíjàre etí a sọ lónìí, kí Ọlọ́run tún fún wa ní òmíì sọ. Ṣùgbọ́n ohun tó ń fà wàhálà fún ìran Yorùbá, ẹ̀sìn jẹ́ kan nu wọn, ẹ̀sìn àṣejù, àwa la mọ̀ jù. Tá bá ti gbogbo nǹkan tó bá ti dọ́wọ́ wa, a máa ń fẹ́ ṣe ju ẹni tó fún wa lọ ni. Too know, over sabi, báwọn kan ṣe máa ń pè é, over sabi, ó pẹ̀lú nǹkan tó ń ṣe tó ń pa ìran Yorùbá kú lọ dè ní. Àwa ìyá ti gbé ilẹ̀ Lárúbáwá rí, àdèmọ́ bó ṣe ń ṣe, àmọ́ bó ṣe ń ṣe ní lásìkò àwẹ̀ ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ wọn àjọsán ni wọ́n. Wọn ò mú àwẹ̀ yẹn ní pé dandan dandan náà wọ́n gbọ́dọ̀ gbàwẹ̀. Báwa ṣe ń mu ní ọ̀dọ̀ wa, ọmọ mi tí ó bá mọ kéwú kà, wọ́n á lù bíi pé kò ṣe ọmọ ẹni, á lù bẹ́ni pé kò ṣe ọmọ ẹ̀ mọ́ ni, torí pé kò lè ka kéwú, bẹ́ni pé díẹ̀ ìbá jẹ́ èdè ẹni, ṣé kò ní lè ka gerege tẹ́ ẹ bá ti kọ́ láti kékeré? Ohun tí ẹ bá ti ń kọ́ ọmọ láti kékeré tó jẹ́ nǹkan titi ẹ̀, tó jẹ́ àṣà èdè ẹ̀, kíákíá ló máa mọ̀ ọ́. Kíá tó bá kódà àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n ń fail ní yunifásitì àbí ní school, ìbá jẹ́ pé èdè Yorùbá náà fi ń kọ́ wọn ní gbogbo subject wọn ni, ó máa yé wọn dáadáa ju bó ṣe yé wọn lọ́sìn. Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa yé wọn dáadáa, á tètè yé wọn, torí àwọn logical words tó máa ń lò ní English nígbà míì, ọmọ mi ò tiẹ̀ gbọ́ rí, kò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n tó bá já bá sọ ọ̀rọ̀ yẹn fún ní Yorùbá, ó máa mọ̀ pé nǹkan báyìí ló ń sọ, ó máa tètè yé, òye ẹ̀ máa tètè yé irú ọmọ bẹ́ẹ̀. Ẹ máa fún nírú ìdánwò pẹ̀lú èdè ẹ̀, kò wá ní pass. Ó máa pass now. Káyé tanra wa pẹ̀lú àṣà aláṣà táwa sọ di ẹ̀sìn tiwa. Àṣà àwọn kan lẹ̀sìn táwa ń sìn nílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́, tá a dẹ̀ rò pé à ń ṣẹ̀sìn. Àwọn ẹ̀sìn tá a dẹ̀ ń ṣe lọ́wọ́, torí pé nǹkan tó fà á ni wípé àwọn ẹ̀sìn yẹn ló popular jù. Ṣùgbọ́n ẹ̀sìn tó wà láyé, there are more than 300 religions tó wà láyé. There are more than 300 religions tó wà láyé, torí kálukú dẹ̀ ń ṣe títí wọn. And intolerance tí ẹ̀yin ẹ̀sìn àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ní ló ń fà á tí àṣírí ẹ̀sìn wọn fi ń tú báyìí sìn. Ìbá jẹ́ pé wọ́n wà tolerant báwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe ń tolerate wọn ni, kò ní sẹ́ni tó máa jáde máa tú àṣírí wọn. Bẹ́ẹ̀ ni àìní àìwà tó ẹjọ́ kan tó bá ti sọ̀rọ̀ díẹ̀ tó jọ mọ́ ẹ̀sìn yín báyìí, ẹ tú jáde, ẹ bẹ̀ sí ní máa ta, ẹ bẹ̀ sí ní máa sọ pé ẹ ń rèǹgèsì àwọn ẹlẹ́sìn míì. Ìgbà tán ti ẹ̀tọ́ yín gan, ẹ̀ ń jáde, ẹ̀ ń ta sí wọn. Ẹ wo, kọ́nà má kọ àtúnrí wa kó tó dìgbà tí a tún pàdé. Orúkọ tèmi ò tí ì yí padà, Olúwasanmi Ọmọfọlówó lèmi jẹ́. Ó dàbọ̀.